Sínú ayé rẹ̀. Olúwa Jésù Kristi, àánú nìkan ni mo nílò lórí ọ̀rọ̀ ayé ọmọ mi. Tó fi àánú gbà. Olúwa ṣàánú, àánú nìkan ni mo nílò. Àánú nìkan ni mo nílò lórí ayé ọmọ mi. Gbogbo ọ̀rọ̀ tí mo ti fi, gbogbo ẹnu tí mo ti fi, ẹnu tí mo fi gbàdúrà fún, tí mo fi sọ̀rọ̀ ìdí sí, Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Torí a ti kọ́ wípé iná síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá mi run. Gbogbo àwọn ọ̀tá ọmọ mi, gbogbo àwọn abiyamọ ìkà tí wọ́n dúró ti ayé ọmọ mi, tọ́lọ́gọ́ rẹ̀ ò ní búyọ, tọ́láyé rẹ̀ ò ní tẹ̀síwájú. Lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó wọn dànù. Iná Ọlọ́run kó jó wọn. Iná Ọlọ́run kó jó wọn. Gbogbo àwọn agbára kágbára, àwọn abiyamọ ìkà tó dúró lórí ògo ayé ọmọ mi, tó ní kò ní búyọ. Iná Ọlọ́run o, iná Ọlọ́run yá kó jó wọn. Iná kó jó wọn lórúkọ Jésù. Torí a ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo jáde kúrò ní kọ̀lọ̀fín wọn. Gbogbo àwọn agbára òkùnkùn, ó yá kó jáde kúrò nínú ayé ọmọ mi. Torí a ti kọ́ wípé ọba ẹgbẹ́ orí sókè ayé ẹnu ọ̀nà, kí ẹgbẹ́ orí sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé ìwá. Ọba ògo kó wọnú ayé ọmọ mi wá. Olúwa kó dá àyà tuntun sínú ayé ọmọ mi. Ẹ̀mí tuntun, ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé ọmọ mi lọ lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì tí mo ti sọ, kọ́lọ́run kó fi àánú parẹ́ lórúkọ Jésù. Àánú Ọlọ́run kó parẹ́. Àánú Jésù Kristi, Olúwa ṣàánú fún mi. Torí àánú nìkan ni mo nílò lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti fi ẹnu tí mo fi gbàdúrà, mo ti fi ṣìṣọ́ sínú ayé ọmọ mi, ṣùgbọ́n àánú nìkan ni mo nílò láti pa èpè rẹ lórí ayé ọmọ mi. Olúwa, ó gbé èpè, gbogbo èpè tí mo ti fẹ́ nu ara mi ṣẹ́ sínú ayé ọmọ mi, Olúwa fi àánú dá padà sórí àwọn tó ti tó rọ lórúkọ Jésù. Olúwa ṣàánú fún ọmọ mi o, àánú nìkan ló nílò. Olúwa ṣàánú fún, Ọlọ́run ṣàánú fún lórúkọ Jésù Kristi. Akínwálé, ah, kò ṣe pé ó mutí gan ni, kódà tó fẹ́ gbá mi lójú, ó mutí ni o. Ah, ṣùgbọ́n ó ti yé mi, wọ́n wọ̀rí ọ̀rọ̀ ó ti yé mi, ohun tó ṣẹlẹ̀ ti yé mi. Ọlọ́run ṣeun. Kí ló ṣẹlẹ̀?
Ibiṣẹ́ wọ́n ti pè mí padà.
Ah, Olúwa ṣé o.